Anabi sallallahu alayhi wa sallam, Anabi jọ yé wa pé àkọ́kọ́ ìpele ọ̀run òun náà ní sáré. Ṣẹ́rí oorun àkọ́kọ́ tó sùn nù jọ nù sáré, tí sáré ìjọ àkọ́kọ́ tó bá ti lè rọrùn fún ẹ, Ànábì ní tí ń bọ̀ lẹ́yìn rẹ̀ òun ò rọrùn fún ẹ. Sọ̀rọ̀ ìjọ àkọ́kọ́ nù sáré tó bá ti lè le fún ẹ, èyí tí ń bọ̀ lẹ́yìn ẹ̀ ó le ju tó jẹ́ àkọ́kọ́ yẹn lọ. Ànábì sallallahu alaihi wasallam onítẹ̀mí rẹ̀ bá wá padà síbi ara rẹ̀ nù sáré, kódà ó máa gbọ́hùn ẹ̀sìn àwọn tán wá sí ẹ. Immediately tán sí ẹ tán báyìí tán parí sáré ń ìlànà màláíkà ti dé, ẹ̀mí rẹ̀ wọ́n ti mú dé. Àwọn màláíkà tí wọ́n wá béèrè bí lọ́wọ́ rẹ̀, Múnkárù àti Nàkírì wọ́n ti dé. Ó máa gbọ́hùn ẹ̀sìn àwọn èèyàn rẹ̀, ṣùgbọ́n ò lè ké, ò lè pariwo, ẹ̀mí ti yàtọ̀ sẹ́mi. Àwọn màláíkà máa wá béèrè lọ́wọ́ rẹ̀ pé panrobuk, tá lọ́wọ́ ọba rẹ̀. Gbogbo ẹni tó bá jẹ́ pé Ìsìláàmù rẹ̀ ò ń ṣe tọkàntọkàn, Ìsìláàmù òdodo ni, onífẹ̀ẹ́ Ọlọ́run, onífẹ̀ẹ́ ẹ̀sìn rẹ̀, òfin Ọlọ́run ọba rẹ̀ ṣeré, òfin ìbádà ṣeré, èèyàn rẹ̀ ni ẹ́, ìnínú rẹ̀ ni ẹ́, tán bá ti ń bí ẹ́ ló máa dáhùn. Man rabbuka, ta lọ́lọ́run ọba ni? Rabbi Allah, Ọlọ́run ọba mi ni Allah. Man nabiyyuk, tala nabi rẹ̀? Pé Muhammadu sallallahu alayhi wa sallam nabi ni. Kí lẹ́sìn rẹ̀? Al-Islam. Bóòlù ṣe máa gbogbo eléyìí ni? Al-Qur'an ni, mo ka Qur'an, akẹ́kọ̀ọ́ rẹ̀ Qur'an la tẹ̀lé. Ọlọ́run wa gbọ́ ohùn látòkè, Ọlọ́run ní òótọ́ ni ẹrú mi ń sọ. Ẹ wá sílẹ̀kùn àlìjẹ́nà fún. Ó máa wá wo àlìjẹ́nà báyìí, wàá máa rí ààyè rẹ̀ tó dé sí àlìjẹ́nà jìnnàjìnnà. Ẹ àlìjẹ́nà lélẹ̀, òórùn rẹ̀, tútùtù rẹ̀ yóò máa wá fẹ́ sí ẹ. Wọ́n wá fẹ́ sàárè rẹ̀. Bójú ẹ bá sì lè gùn tó, inú wọn ṣe fẹ́ sàárè yẹn tó. Àwọn kan ní àdìsí kan ní 70 cubits, 70 ìgbọ́n, 70 bíi 70, wọ́n fẹ́ lọ, wọ́n wá tẹ́, wọ́n wá faná sí, wọ́n wá faná sí. Ọlọ́run wá fi àyè tó yẹ kó wọnú náà wá fi hàn pé ó rí wọ́n bẹ́ẹ̀, ó wà rí iná pé ẹ́ tí n tàn pé ń jahannama lélẹ́yìí wàá ké bẹ́ẹ̀ ni. Ká ló ṣe tọ́lọ́run ni, ká ló tẹ̀lé tọ́lọ́run ni, ògbọ́ Ọlọ́run gbọ́ ni, ibi tó bá lọ ni. Ọlọ́run mo dúpẹ́, Ọlọ́run mo dúpẹ́, àṣọ sẹ́mi lóore tó báyìí, Ọlọ́run mo dúpẹ́. Ẹ jẹ́ kí n wà lè jẹ́ náà mi, kí n wọnú ilé mi láti nà ìsìnkọ́lọ̀ wọ̀. Ẹ jẹ́ kí n padà sọ́dọ̀ àwọn ará ilé mi, kí n sáré sọ fún wọn ní tí bí Ọlọ́run bá ṣe kémi. Ò lè padà sáyé mọ́, ó lè padà sáyé mọ́. Bí wọ́n ṣe wà nínú fọkànbalẹ̀ nínú ìgbádùn nìyẹn tálẹ́kì àmọ́ fi dé.